Ó sì páàkì, ó sì kú sínú mọ́tò. Ibi tó ti ń bọ̀ wọn ò mọ̀, ibi tó ń lọ wọn ò mọ̀. Ó déwájú bẹ̀ lọ páàkì hùn. Àwọn èèyàn sì wọ́n pé ń tọ́ páàkì yìí ó tó múùfù kò múùfù. Nígbà wọn ò sún mọ́, ẹnìkankan ò sì fi nǹkan kan ṣe. Bàbá sì tún kú sí di steering, òun nìkan ní sì ń bẹnu mọ́tò. Àwa tí mọ̀ àti ìpadà gbọ́ feedback bọ́yá àwọn mọ̀lẹ́bí tí wàá gbọ́ báyìí o, torí ẹ̀ láàfin nà án sórí atẹ́gùn. Pẹ́yìn tẹ́ ẹ bá mọ bàbá yìí rí tàbí ẹ mẹ́nìkan tó mọ̀ ọ́n tàbí ẹ ò pé àwọn ọ̀dà kan ti ń wá bàbá yìí látàná àbí nǹkan kan àná ló ṣẹlẹ̀. Ẹ dákun, orúkọ àdúgbò tẹ́ ẹ gbọ́ nù fọ́nrán yìí àti ibi tẹ́ ẹ ń wò tẹ́ ẹ fẹ́ wò nù fídíò yìí, ẹ tètè kàn sí àwọn tí ń bẹ ládùúgbò láyé àdúgbò bẹ̀ àbí kẹ́ ẹ lọ bẹ̀. Ọ̀ya ẹ̀yìn Ṣeun Ọbálànà já gbé fọ́nrán bàbá tí kàyéfì alágbára tí ó ṣẹlẹ̀ sí òun, já gbé fọ́nrán òun sí i.
Ẹ bá ṣí ẹ, ẹ bá ṣí ẹ kó kan fámìlì òkú yìí lára, pàápàá àwa tí a wà nílùú Ṣàgámù ní Sábó ní Ṣàgámù ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Mọ́tò yìí kàn déédéé ń bọ̀ ní ó dẹ̀ park, ẹni tó wà nínú mọ́tò yìí ó ti jọ́ lọ́run bá dé pé o ní àdúgbò Oníjòkú Street ní Sábó. Ẹ jẹ́ bá ṣí ẹ kó kan fámìlì lára, ẹ jọ ẹ jọ ẹ jọ. Ẹ bá ṣí ẹ, ẹ bá ṣí ẹ kó kan fámìlì òkú yìí lára, pàápàá àwa tí a wà nílùú Ṣàgámù ní Sábó ní Ṣàgámù ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Mọ́tò yìí kàn déédéé ń bọ̀ ní ó dẹ̀ park, ẹni tó wà nínú mọ́tò yìí ó ti jọ́ lọ́run bá dé pé o ní àdúgbò Oníjòkú Street ní Sábó. Ẹ jẹ́ bá ṣí ẹ kó kan fámìlì lára, ẹ jọ ẹ jọ ẹ jọ. Ẹ bá ṣí ẹ, ẹ bá ṣí ẹ kó kan fámìlì òkú yìí lára, pàápàá àwa tí a wà nílùú Ṣàgámù ní Sábó ní Ṣàgámù ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Mọ́tò yìí kàn déédéé ń bọ̀ ní ó dẹ̀ park, ẹni tó wà nínú mọ́tò yìí ó ti jọ́ lọ́run bá dé pé o ní àdúgbò Oníjòkú Street ní Sábó. Ẹ jẹ́ bá ṣí ẹ kó kan fámìlì lára, ẹ jọ ẹ jọ ẹ jọ. Ẹ bá ṣí ẹ, ẹ bá ṣí ẹ kó kan fámìlì òkú yìí lára, pàápàá àwa tí a wà nílùú Ṣàgámù ní Sábó ní Ṣàgámù ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Mọ́tò yìí kàn déédéé ń bọ̀ ní ó dẹ̀ park, ẹni tó wà nínú mọ́tò yìí ó ti jọ́ lọ́run bá dé pé o ní àdúgbò Oníjòkú Street ní Sábó. Ẹ jẹ́ bá ṣí ẹ kó kan fámìlì lára, ẹ jọ ẹ jọ ẹ jọ. Ẹ bá ṣí ẹ, ẹ bá ṣí ẹ kó kan fámìlì òkú yìí lára, pàápàá àwa tí a wà nílùú Ṣàgámù ní Sábó ní Ṣàgámù ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Mọ́tò yìí kàn déédéé ń bọ̀ ní ó dẹ̀ park, ẹni tó wà nínú mọ́tò yìí ó ti jọ́ lọ́run bá dé pé o ní àdúgbò Oníjòkú Street ní Sábó. Ẹ jẹ́ bá ṣí ẹ kó kan fámìlì lára, ẹ jọ ẹ jọ ẹ jọ. Ẹ bá ṣí ẹ, ẹ bá ṣí ẹ kó kan fámìlì òkú yìí lára, pàápàá àwa tí a wà nílùú Ṣàgámù ní Sábó ní Ṣàgámù ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Mọ́tò yìí kàn déédéé ń bọ̀ ní ó dẹ̀ park, ẹni tó wà nínú mọ́tò yìí ó ti jọ́ lọ́run bá dé pé o ní àdúgbò Oníjòkú Street ní Sábó. Ẹ jẹ́ bá ṣí ẹ kó kan fámìlì lára, ẹ jọ ẹ jọ ẹ jọ. Ẹ bá ṣí ẹ, ẹ bá ṣí ẹ kó kan fámìlì.
Tó bá dé bàbá mi stop ẹ̀, tó bá tún déwájú bàbá yìí tó bá mi pọ́ọ̀sì yìí náà fún bí ìṣẹ́jú bíi ẹ̀yìn 15 seconds. Ẹ̀yìn ọ̀yá bá ń pọ́ọ̀sì ẹ̀, bá ń pọ́ọ̀sì ẹ̀.
Pàápàá àwa tí a wà nílùú Ṣàgámù ní Sábó. Ẹ bá ṣí ẹ, ẹ bá ṣí ẹ.
Plate number a èmi ló tún gbé sí i ní ẹ̀yìn ń tò papọ̀ lọ́wọ́ ni, ń tò papọ̀ lọ́wọ́. Ọ̀yá bá mi pọ́ọ̀sì ẹ̀, báwọn bá mi pọ́ọ̀sì ibi tí plate number ń gbé dé dúró. Ó ti pọ́ọ̀sì ẹ̀. Fẹ́yìn tẹ́ ẹ bá fẹ́ wo plate number mọ́tò òun bọ́yẹ mọ̀ wọ́n rí, ẹ̀yìn plate number ọkọ̀ òun rèé, òun ní ń ṣò lójú kan ní Facebook ẹ̀yìn Lágelú 96.7 FM yìí. Wọ́n ní wọ́n kàn páàkì síbẹ̀ fúnra bàbá yìí ló wa mọ́tò dé Sábó ní Ṣàgámù nípínlẹ̀ Ògùn lọ́hùn-ún, ó sì páàkì. Àwọn èèyàn wá ń wò pé bàbá yìí tí ó páàkì bí kò sọ̀kalẹ̀ kò múùfù, kí a ló ṣẹlẹ̀? Nígbà wọn ó sùn mọ́ bàbá, ṣáà sọ pé àtàtà kìíní àbí kíni ká pè, Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa. Ẹ̀yin tá ń béèrè pé let us know the vehicle's number, àti pọ́ọ̀sì ẹ̀ báyìí, àti pọ́ọ̀sì ẹ̀yìn fídíò òun, ẹ̀ rí i pé déètì àná on the 7/04 ńlọ àná ló ṣẹlẹ̀ ní Sábó ní Ṣàgámù. Ìyàwó sì ń bẹ́ ńlé tí ó máa retí pé bàbá fẹ́ẹ́ dé. Àwọn ọmọ náà ń bẹ́ ńlé tí wọ́n ń retí pé bàbá àwọn ní mọ́tò ó fẹ́ẹ́ dé. Ìrìn àjò alọ́ọ̀dẹ́ mi àti yàn ní bá wọn rìn láṣẹ lọ́wọ́ Ọlọ́run Lódùmarè.
Ó relé kò délé, ó roko kò dóko, ó wá tóko òròkòtò dóko òrókòtò. Bọ́lá tí ń bẹ tẹ́mi rẹ̀ sì wà àní bá wọn rìn. Ojú bàbá rẹ̀ o, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n, ẹ dákun, ẹ bá mi ṣíà rẹ̀ kó lè ka àwọn mọ̀lẹ́bí lára pé tó gẹ́gẹ́ bí oníròyìn o, a ti mú wá sójú ìwòran láti jẹ́ kí wọ́n tètè láǹfààní àti àlùtọ́ pé kí wọ́n dóòlà wọn báyìí ní ìsìn kan lè ṣètò bí gbogbo nǹkan ṣá ṣe bí ó ṣe ṣe wẹ̀lẹ̀kú wẹ́lẹ́kú, torí pé ẹni ẹnu kú ó tún sàn ju ẹni ẹnu nù lọ. Sàárè grandpa wa nù ń bẹ̀ ń ó sàn ju à wọ́n kà jáde náà ní àbárí wọn mọ́. Kọ́lọ̀ má jọ ṣẹlẹ̀ sí mi àtìyín, àwọn tó ìṣẹ̀lẹ̀ sí kọ́lọ̀ ń bá mi rọ̀ wọ́n lójú. Ojú bàbá rẹ̀ o, ẹni tó bá mọ̀ wọ́n, agbègbè Sábó ní Ṣàgámù ló ti ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn lánàá òde yìí. Eyín ò bẹ́ẹ̀ òde òní ṣókí. Kábíyèsí Ọlọ́run Olódùmarè, ìbísà ń ṣẹlẹ̀ lọ́tún ń ṣẹlẹ̀ lósì, ẹni tí ó dọ̀la Ọlọ́run nìkan ṣoṣo báyìí náà lọ́mọ, ó ń kálukú ń gbìyànjú náà ni. Bá a bá ń lọ láàárọ̀ á dàgbére lé pé mo fẹ́ẹ́ dé o, mò ń bọ̀ o. Kódà ẹlòmíì ó tún pè lẹ́nu iṣẹ́ pé ìyàwó mi bá mi ṣe ẹ̀yìn jọ̀lọ́ọ̀fù ráìsì, bá ń sè é lẹ́kọ́, bá ń fi pọ̀nmọ́ tó mu tayó sí i lórí. Òkú ń sunkún òkú, àkàṣọ lórí ń sunkún ara wọn. Ọlọ́mọdé kó tí ìyá fún gbogbo wa báyìí, kọ́lọ̀ ń jẹ́ kí kọ́lọ́rọ̀ ẹ̀mí wa ká dàgbà ká sì dògbó. Jàmú pé kan kí n fi bírèkì apá abẹ́ òun torí rìpọ́ọ̀tì ń sọkàn mi bákan bákan ń mọ́ tó lè fà á. Èèyàn sì wá mọ́tò débẹ̀ fúnra rẹ̀, ó sì páàkì, ó sì kú sídìí stiarin. Ilé ayé àfọwọ́fà fílẹ̀ lásán náà ni. Ọ̀làgbàrà pọ̀, ojú òpó ọ̀hún ti ń ṣẹ́jú wẹ́lẹ́wẹ́lẹ́. Òdìdẹrẹ́, ẹ ti wọlé, ẹ ti wọlé, lọ́dàbí kò kọ̀dẹ́ẹ̀tì mọ́. Bẹ́yà ká má pa bí. Òdìdẹrẹ́.
Odídẹrẹ́ ẹ̀yà tó pípé Ambali Azeez láti Amẹ́ríkà ni.
Ẹ máa káàbọ̀ sórí ètò.
Inú ẹ pẹ̀lẹ́ kú iṣẹ́ takuntakun. Inú mi dùn pé nọ́mbà plate tí ọkùnrin yẹn wà ń bẹ̀. Ó yẹ káwọn àwọn road safety kan lè locate ibi tí ó bá ń gbé. Tí ìbá tó lọ lọkọ̀, ó yẹ kí wọ́n lè mẹ́ni tó lọkọ̀, kí wọ́n lè mẹ́ni tó wa ọkọ̀ yẹn gbẹ̀yìn. Ọlọ́run já lọ àjọ àlọ́ òde. Ó tó sì lè fà á, ó lè jà smart. Ẹlòmíì sì ní ó lè fi ó fa stress rẹ̀. Ọlọ́run ló ní ọjọ́ tó yọ ọ lọ, Ọlọ́run náà lọ́mọ o.
Ọ̀dà, ẹ ṣeun tẹ́ ẹ pè tẹ́ ẹ bá wa dá sí i.
Hello.
Òdìdẹrẹ́.
Ẹ̀yà tọpẹpẹ.
Ó kọyìn àti ibi tẹ́ ẹ ti ń sọ̀rọ̀ yìí.
Látọ̀yọ́ ni mo ti ń pè á sí.
Ọ̀yọ́ Aláàfin.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kábíyèsí Ọ̀wọ́ Adé ń kọ́.
Ah, ń bẹ ń bẹ o, ń bẹ ń bẹ o, bàbá ń bẹ láàfin o.
Ọyẹ ẹ̀dá ṣètò.
Ń bẹ ń bẹ o. Ẹ rí irú rẹ̀ ọ̀sẹ̀ máa ń ṣẹlẹ̀ náà, mo rí irú rẹ̀ rí dáadáa. Tí ó paaki tí ó forí lé ibi stiarin tí ó kù. Dáàsọ̀ ṣe bí fóònù wà lápò bàbá. Tó tẹ̀sí wọ́n sáré ìyàwó mi, ọmọ mi, wọ́n rí gbogbo ẹ̀ mbẹ́. Bẹ́ẹ̀ fóònù náà tún lè wúlò, ó yẹ kí wọ́n mú fóònù lápò wọn ká fi pa àwọn èèyàn rẹ̀. Ọlọ́run tó láyé tọ́lọ̀run kò ní sí ìyọ̀ tiwa náà tiwa báyìí.
Àmín, ẹ ṣeun.
Irú rẹ̀ máa ń ṣẹlẹ̀ dáadáa, máa ń wáyé gan-an, mo rí irú ẹ̀ rí dáadáa.
Ọ̀dà Òdìdẹrẹ́.
Ẹyẹ atọ́pinpin.
Easy boy rèé o.
Ṣùgbọ́n lálẹ́ ní easy boy látàpátá. Ẹ̀rígbà àríkìẹ́ lórí ẹ̀rọ ayélujára ó ṣe kinní fún wa o. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Omi kan tí accident mi máa ń ṣẹlẹ̀ tá a mọ nǹkan tó fà á nìyẹn. Ká ní kìí kó páàkì tó ṣe bẹ́ẹ̀ ni. Tó wá lọ kúlọ̀ the motion ni. Wá lásìdẹ̀ǹtì ló pa. Ọlọ́dà kú jọ pé Ọlọ́run ìrìn àjò alọ́ọ̀dẹ́ Ọlọ́run ní jẹ́ ká rìn o.
Àmín àmín, ẹ ṣeun tẹ́ ẹ pè tẹ́ ẹ dá sí i. Ẹ̀yìn mo ṣàlàyé lẹ́ẹ̀kan pé àwọn rìpọ́ọ̀tì ń sọkàn mi gbègbègbè torí.